Kí ló ń jẹ́ religion? Religion will exist. Kò sí tó jẹ́ religion. Yes, kò sí tó jẹ́ religion without humanity. Humanity is religion. Humanity is religion. When it comes to religion, kìnìkan kìnìkan dídì kan náà tó yẹ pé igá àdì mi ọgbà ìju ìrandíran ìrandíran bàbá ńlá bakú ẹ lọ. Ó sọ pé tẹ́yẹ̀ bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́yẹ̀ bá ti ń gbèlè ẹ̀yìn ẹ̀sìn kan, kò ní gbà yìí, ó ní gbà yìí. Mo fẹ́ tún bá àwọn olùṣọ́ tó kù tó pọ̀, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n jẹ mí lọ́rọ̀, wọ́n jẹ mí lọ́rọ̀. Ọkùnrin kan báyìí tó ṣe bí wòlíì tó kórun gbọ̀n ánu báyìí níjó ní tí ń fọ́n tá, ó jẹ mí lọ́rọ̀. Ọkùnrin kan báyìí tí ihò mú ẹ̀ dàbí sálẹ́sà tírélà tó lóun gbèlú èbó, àwọn náà jẹ mí lọ́rọ̀. John Kasali ṣe ń tẹ̀síwájú. Ọmọ Nàìjíríà, ẹ̀yin wòlíì èké, ojú yín ti bó. Ẹ̀yin religion bigots, ojú yín ti bó. Ẹ̀yin onísọkúsọ, sọ́tàn yín, sọ́tàn yín. Wọ́n ní torí pé Oríyọmí jẹ́ Christian, ó jẹ́ Muslim ni, torí ẹ̀ ló ṣe gbọ́rọ̀ Quadri lérí. Àwọn ọ̀rọ̀ kan bẹ tó kẹ́tẹ́ bá ń sọ lẹ́nu, tá a bá fún yín lésì, àrọ́mọdọ́mọ yóò fún yín lésì lọ́la. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ sọ́wọ́ báyìí, kẹ́ ẹ fi rún mú, kẹ́yìn gan rí i pé ó ń rùn létí yín, ó ń rùn nímú yín, ó ní àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ìgbà tí bàbá Quadri àti ìyá Quadri wá bì, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà wo irú ipò tí bàbá Quadri àti ìyá Quadri wà ń gbà wọn wá bí, kí wọ́n sì gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ará ilé wọn ò rí. Wọn bá pe àbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn, tó ń school ní Ìbàdàn, pé wọn ọ̀rẹ́ gbẹ́ o níjọ́ Friday. Ìyẹn bá pè mí. Ṣùgbọ́n ní Saturday, bàbá gbéra, ó di Èkó. Gbàtà máa dẹ́kọ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wá pè pé wọ́n ti wà ní police station Ọjọ́. Gbàtà wá dé police station Ọjọ́, àbáwọn ibi tí girlfriend yẹn ń ṣe statement lọ́wọ́ wípé
Ní Ọjọ́ tó máa ń pè lọ́jọ́ Ọjọ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, Ọjọ́ police station, pé ó ń ṣe statement lọ́wọ́, pé òun lòun pè pé kó bá òun ra oúnjẹ wá, pé òun strong. Nígbà tó dẹ̀ ń bọ̀, ọmọ lóun ti pàdé ẹ̀ tó ti gbé oúnjẹ yẹn fún òun, tó ti padà sílé, pé but òun àti ẹjọ́ wá ń sọ̀rọ̀ lọ lórí fóònù. Nígbà tí jọ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, ó ní òun wá sọ fún pé kóun bá òun kọ́ ti ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́, pé kó bá òun pa fún pé àwọn kan dáhùn dúró wá gbà àwọn olóde ẹdún bolo wà, pé òun ti wà níwájú ṣọ́ọ̀ṣì náà, kan fẹ́ bá òun sọ̀rọ̀ níwájú ṣọ́ọ̀ṣì bu ó níwájú ṣọ́ọ̀ṣì náà tó délé tó ń gbé. So ibẹ̀ ni ìyẹn ti pa fóònù. So látà yẹn, ó pe mọ́mí ẹ̀ nígbà bí around 9, 20 after 9, pé kí mọ́mí òun send 10,000 sí òun. Yẹ́ wá ní kí ló fẹ́ fowó ṣe táìmì yẹn? Wá ní òun fẹ́ lówó yẹn ni. Mọ́mí ilẹ̀ ti ṣú, òun ò lè send alátorí fóònù, pé ẹ̀tọ́ lè báwọn send ẹ̀, ó ti lọ lé o. Ló bá lè dàrọ́ la, wọn ní kó má worry, pé òun á pe àwọn ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ tó wá pé náà jẹ́ kó máa yé wa pé ó pe òun ní after 9, níkan bí after 9 yẹn náà, ó béèrè pé òun yá wọn ní 10,000 àpà, kí ló fẹ́ fowó ṣe náà, pé òun fẹ́ fi ṣe generator, pé òun wá gbọ́dọ̀ àwọn kan ń pè pé ọ̀làs ọ̀làs ọ̀làs, pé kó dá wọn lóhùn. So láti bẹ̀ a ò rí. Ìgbà tí wọ́n dé police station, wọ́n ṣe statement, bàbá bẹ̀rẹ̀ sí wa, wọ́n wá ní pé kò sí bá a lè ṣe, pé ká lọ track number ẹ̀, tí tá bá ti lè track number. So àpò ń bẹ̀, a lọ sílé ọ̀dọ̀ pé bóyá wọ́n lock ilẹ̀kùn mọ́mọ́ lé ni wọ́n fi ń dá wà láàmú kankan. Mo charge alẹ̀kùn room ẹ̀, àwọn bá ní kankan nínú yàrá ẹ̀. Àpàdà gbà tí wọ́n ń bọ̀, wọ́n á gba wájú ṣọ́ọ̀ṣì yẹn, mo dẹ̀ kí wọ́n pé ẹ káàsán, ẹ káàsán. Mo wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn pé ẹjọ́ wọ́n níjọ́ tọ́sí lálẹ́ bíi pé nǹkan ṣẹlẹ̀, bíi pé ọmọ mi ọkùnrin Quadri lórúkọ Lásùnkànmí, pé ọ̀làsì ní gbogbo ọmọ sí mẹ́ẹ̀, pé ó ń lọlé. Wọ́n tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn ní àwọn òrí nǹkan, kò sí nǹkan tó ṣẹlẹ̀ bíi o. So adẹ padà, a lọ sí police station yẹn, wọ́n sọ wọn pé a lè track kìíní ẹ̀ mọ́ ní Saturday, pé ó sì di Monday. Tó bá di Monday ká máa bọ̀. Bó bá di Monday, mo pa àpò mẹ́. Bó bá di Monday, mo á padà lọ sí police station yẹn. Wọ́n ní ká lọ san ₦100,000, wọ́n máa bá fi track àsan ₦100,000. Wọ́n bẹ̀rẹ̀ track yẹn. Ìgbà tí wọ́n ṣe track yẹn, gbogbo àwọn tí ó ń pè nígbà tá a ti rí òun ni track yẹn mú. Wọ́n sọ fún àgbà àwọn nọ́mbà tí ẹ kọjọ yìí, àwọn nọ́mbà èèyàn wa tí wọ́n ń pè ní, pé kò sí nọ́mbà outside inú gbogbo nọ́mbà tí wọ́n fi ń pè yìí tẹ́ track jáde. So àbúrò ẹ̀ wá ní pé kọjá pé òun lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, pé òun lọ sí ilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀, pé laptop ẹ̀ mọ̀ nǹkan tó máa lọ ṣe lórí ẹ̀. Ìyẹn wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, ó lọ gbé laptop ẹ̀, ó wá wo laptop ẹ̀, ó fẹ́ fi wo account balance ẹ̀gbọ́n ẹ̀. Ó wá ₦100, ó send owó yẹn sínú account ẹ̀, pé a gbé balance wa. Ìgbà tí yẹn máa gbé balance wa, ló jẹ́ pé owó tó fi sínú ẹ̀ náà ni báńkì jẹ́ ní account ẹ̀ gbé padà, pé ₦100 tó fi sínú ẹ̀, pé kó fi wo balance ẹ̀gbọ́n lórí, pé wọ́n ti yọ owó ẹ̀gbọ́n gbà. Àwa lọ sí police station, lọ complain fún wọn, wá ní pé ká lọ sí báńkì lọ gba payment account àbáwọn ṣe ń pè. So wọ́n ṣàṣe gbogbo nǹkan yẹn. Ìgbà tó máa lọ ṣe orúkọ tí àwọn tó wá ṣe owó yẹn jáde, on the 16 ni wọ́n gbé láàánú àti rí iná níbi tó dé níwájú ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí wọ́n máa ṣe owó yẹn, wọ́n ṣe ní 17 after 2 a.m., 20 after 2 a.m. ni wọ́n ti ṣe owó yẹn jáde kó nu account ẹ̀. Wọ́n ṣe jáde sínú account Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́. So wọ́n ṣá track nọ́mbà yẹn. Nọ́mbà tó ṣe dé tí Sheriff yẹn lò ló kọ́kọ́ ṣe káàdì ₦10,000 sí. Gbà tó ṣe káàdì ₦10,000 sí, nọ́mbà yẹn ni báńkì print jáde pẹ̀lú nǹkan yẹn. Wọ́n wá lọ mú nọ́mbà yẹn, àwa lọ track. Èèyàn wá kọ́ wà lábẹ́òkúta pé owó tí wọ́n gbà lọ́wọ́ alẹ́ pẹ̀lú track yẹn ti pọ̀, pé àwọn alẹ́ nìkan tó lè bá a ṣe ní Abẹ́òkúta. Wọ́n ká send 50,000 sí wọn, a send 50,000, wọ́n bá a ṣe track yẹn. Àwọn nọ́mbà tí track yẹn wá gbé wá, wọ́n á rí àwọn tí ó ń pè jù nínú ẹ̀. Ọmọ gẹ́ẹ̀ kan wà bẹ́ẹ̀, ìyẹ́ wà bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ náà wà bẹ́ẹ̀, but ẹni tó ń pè jù, ọmọ gẹ́ẹ̀ nǹkan ló ń pè jọjọ́ ń gbéra wọn jù. Wọ́n wá ní pé wọ́n ṣàpè nọ́mbà yẹn pé obìnrin ni. Wọ́n wá ní pé kọ́mọ mi ọkùnrin yẹn Àbúrò ẹ̀ tàn wáyé pé kó tó sí i, ó ṣòwò jáde yẹn, wọ́n dá yẹn lórí fóònù yẹn, wọ́n rí pé ní orúkọ yìí, ó ní òun ìjà ìka lọ wo mọ́tò wa. A ò rí nǹkan kan, a ò gbọ́rọ̀ ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí dákú kiri, mo wọ́ ọmọ mi, mi ò rí. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí yí wa báyìí, ọkọ̀ darí wa kiri.
Ọlọ́pàá, ọlọ́pàá, àbọ̀kọ́ ọlọ́pàá ṣe o, àbọ̀ ọlọ́pàá yé lórí ọmọ mi bàbá yìí kò yé mi mọ́ o. Ojoojúmọ́ ló ń pè mí àná báyìí, oríṣiríṣi náà wá mi kàn mí lé pé kí wo ọmọ mi ní a tó pósẹ̀ lóríṣiríṣi kọ́ ṣàánú mi báyìí. Mi ò rọ́ mi kọ́ ọmọ Nàìjíríà kó gbà mí o, ó gbé láti gbìyànjú o.
Ìgbà tẹ́ gbọ́ pé tẹ́ rí wọ́n pè lórí fóònù pé wọ́n rí, wọ́n ti wá wó òkú sẹ́yìn ọ̀pọ̀lọpàá àgbà náà ni.
A pe ọlọ́pàá níjọ́ Sunday. Mo fi fóònù pásọ àgbọn, mo fi pe ọlọ́pàá tó wà ní ṣáàtì case ẹ̀ wípé àgbọn nǹkan báyìí, nǹkan báyìí. Wọ́n dẹ̀ ní kó sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé ta ló ń sọ nǹkan yẹn fún wa, pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé báwo ni àwọn sọ́mọ́ máa lọ wókọ̀ ọmọ tí wọ́n ní mú bàbá ọmọ àbáwọn family ẹ̀ lọ síbẹ̀. Wọ́n ní rárá, ká má gbàgbọ́, ká má yẹ kankan kó jọ torí Ọlọ́run, kò yé wa mọ́ náà ni mo ṣe wá síbi nǹkan jọ kó ṣàánú wa báyìí o. Àwọn èèyàn wa tó ti gbìyànjú lórí wa pọ̀ gan, tó ti gbìyànjú lórí wa, gbogbo bí a ti jẹ gbèsè torí ẹ̀, kò sówó kankan lọ́wọ́ wa, torí ẹ̀ mọ́tò tí mò ń lò, mo ti ta, mo ti ta, mo ti yẹ ọkọ̀ lọ́wọ́. Bíríkìlà ni mo ṣe, bíríkìlà ni mo ṣe o, mo ti ta mọ́tò mi.
Ìròyìn ẹlẹ́jẹ̀ ó ti di ìròyìn gidi, ó ti di ìròyìn gangan. Bó ti jẹ́ pé ìròyìn ìbànújẹ́ ni. Ọmọ Nàìjíríà, síbẹ̀ rí bàbá Quadri, ìyá Quadri náà wà ń bẹ̀ láti mú wá sí ìrántí yín ni o. Gbogbo tẹ́ ń wọ ìlókìlẹ̀ ti wà ní orí channel Oríyọmí Hamzat Rescue Mission tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí YouTube. Gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀ bí bàbá Quadri ti ṣàlàyé, tó jẹ́ pé àlàyé yẹn, ẹni tó bá ní làákàyè yóò mọ̀ wípé ejò olùṣọ́ lọ́wọ́ nú. Ẹni tó bá ní làákàyè yóò mọ̀ pé sheriff tí wọ́n mú, tí wọ́n jẹ́ kó yé wa pé wà nínú ẹgbẹ́ òkùnkùn, tí wọ́n sì ka ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi mẹ́rin nígbà náà. Wọ́n ká èèyàn bíi mẹ́rin, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀, wọ́n ká èèyàn bíi mẹ́rin tọwọ́ ọlọ́pàá sì ti tẹ̀. Ẹ wá jẹ́ kọ́kọ́ wọlé síbí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀mọ̀ ní máa bínú ni. A máa bú yín, a máa bú yín lọ́pọ̀lọpọ̀ gbà, a máa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó máa kàn yín, tí ó máa dùn yín, tó ṣeé ṣe kẹ́ ẹ má nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, bá a ṣe bú yín tó, bá a ṣe sọ̀rọ̀ tó, bá a ṣe pè yín tó, kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Quadri. Ọ̀dà sórí Yọmí lọ́wọ́ padà rí ibi òkú Quadri wà báyìí, àbí bàbá Quadri, àbí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ lórí social media lápadà rí ibi tí òkú Quadri wà? Bá a tiẹ̀ rí ìdá aláṣẹ lábẹ́ òfin láti lọ rèé wú bí lábẹ́ òfin sa aláṣẹ láti lọ rèé wú. Àwa yìí ti ríbi tí ọkùnrin kan ti gé èèyàn lékiri lékiri, tó sì ń rí mọ́lẹ̀ sáwọn ibì kọ̀ọ̀kan ládùúgbò rẹ̀, tó tún fa àwọn kan sínú ògógóró, tó yẹ pé tó bá ti nídìí part èèyàn ní mu ti ń lò ó. Lẹ́yìn tá a ṣe iṣẹ́ ìwádìí wa, investigative job wa tán, a kàn sí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọ Àmọ̀tẹ́kùn ńlá fi rí onítọ̀hún mú nígbà náà. Bó ti ẹ̀jẹ̀ pa ti mú gan, ó ti wà níkàáwọ́ wa tí ò rí bí sá lọ mọ́. Ṣùgbọ́n tá a bá mú tó dojú ìjà kọ wá, tápá wa bá ká ń bẹ̀ yẹn, a jẹ̀bi. Tápá rẹ̀ náà bá ká wa, a jẹ̀bi. Lábẹ́ òfin, wọn ò ní kí n wá débẹ̀, àbí òye yín? Nígbà náà, ọmọ Nàìjíríà, síbẹ̀ gbọ́rọ̀ tí bàbá Quadri ń sọ? Ẹ rí àgbàlagbà bí ṣe ń sunkún. Mo wá rí àwọn àgbàlagbà kan tó jẹ́ pé ẹkún ọmọ wù wọ́n láti sun, tó jẹ́ pé ó wù àwọn náà kí wọ́n wá ọmọ wọn tì bí bàbá Quadri ṣe wọ́ ọmọ rẹ̀ tì, àti àwọn ọ̀dọ́ kan tó wù àwọn náà kí òbí wọn kó máa ṣe bí bàbá Quadri ti ń ṣe kiri láti ipasẹ̀ àrìnfẹsẹ̀ sí látọ̀dọ̀ tiẹ̀ náà, tó jẹ́ pé kàkà ká sọ̀rọ̀ lórí bá ṣe rí Quadri, kàkà ká sọ̀rọ̀ lórí ìdájọ́ òdodo, kàkà ká sọ̀rọ̀ lórí báwọn ọlọ́pàá ó ṣe bá wa ṣiṣẹ́ tí Quadri ó di rírí, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń sọ. Ọ̀rọ̀ rádaràda ní tẹnu wọn jáde, ọ̀rọ̀ tí ọ̀bá làákà ìmú tí n bá dàgbàlagbà míì ńgbà míì tó bá ń sọ̀rọ̀, ó máa ń jọ mí lójú gan ni o. Ah, ó mà ṣe o. Ṣe rí Nàìjíríà ṣá, ẹ ṣáàjà àwọn ìṣèwọ̀n tá a bá lè ṣe, torí pé dídá Nàìjíríà wọ Ọlọ́run ló wà. Ènìyàn búburú ti pọ̀ jù, ènìyàn rere ò tó nǹkan mọ́. Ìwọ̀n àwọn ènìyàn rere tó tún kù lórílẹ̀‐èdè Nàìjíríà, ojoojúmọ́ làwọn ọmọ Nàìjíríà tún discourage wọn láti ṣe rere. Nàìjíríà, àwọn èèyàn burúkú tó wá wà Nàìjíríà, wọ́n wá wà strategic débi pé tí wọ́n bá fẹ́ gbè lẹ́yìn ẹni bíbí tiwọn, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ burúkú, tí wọ́n bá fẹ́ dasọ̀rọ̀ ìwà ìkà, wọ́n mọ orúkọ burúkú tí wọ́n sọ ẹni tí bá ń tú àṣírí ìkà. Wọ́n mọ orúkọ burúkú tí wọ́n sọ ẹni tí ò bá fẹ́ kí wọ́n máa hùwà ìkà mọ́. Ẹni Oríyọmí Hamzat, torí pé ó jẹ́ mùsùlùmí ní fi ń gbọ́rọ̀ àwọn pásítọ̀, wọ́n ti fún yín lésì tó pọ̀. Ṣùgbọ́n ṣé pásítọ̀ tí ó bá dáràn sáà sọpọ̀ dáràn ni? Ṣé pásítọ̀ tí ó bá rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ àbẹ̀ ní sẹ̀sẹ̀? Tẹ́ ẹ bá ti rí àfà tọwọ́ tẹ àfà kan tó jẹ́ pé kàkà kó sọ̀rọ̀ burúkú, kó support àwọn tí wọ́n fẹ́ kíyàwó jẹ ẹni tó ṣiṣẹ́ ibi, tó bá sọ pé òun jẹ́ àfà, tó wá bọ́ta tí wọ́n ń gbè lẹ́yìn àfà tó ṣiṣẹ́ ibi, oníṣẹ́ ibi làfà yẹn náà. Tẹ́ bá ti rí oníṣègùn ìbílẹ̀ tọwọ́ tẹ oníṣègùn ìbílẹ̀ kan tó jẹ́ pé kàkà kó náà sọ̀rọ̀, kó gbìyànjú bí ẹni tọwọ́ tẹ̀ yẹn ó ṣe jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tó jẹ́ pé èyí tí ń sọ ni pé ó ń gbè lẹ́yìn ẹni yẹn, ó ń bú àwọn tó tú àṣírí oníṣègùn ìbílẹ̀ tó hùwà ìkà, irú ẹni bẹ́ẹ̀ náà, oníṣègùn ìbílẹ̀ burúkú lòun náà, ẹni bí ni. Tẹ́ bá ti wá rí pásítọ̀ tọwọ́ bá tẹ̀, tàbí wọ́n ń ṣèwádìí pásítọ̀ yẹn lọ́wọ́, àwọn tó wá dúró pé ẹ ṣèwádìí ẹ̀ dandan, ẹ ṣèwádìí ẹ̀ dandan, tẹ́ bá ti rí pásítọ̀ kan tó jáde tó bá ń sọ̀rọ̀ burúkú sí ẹni tó ní kí wọ́n ṣèwádìí pásítọ̀ tó hùwà kà, òun náà, irú iṣẹ́ tí pásítọ̀ yẹn ṣe ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà. Gbogbo ẹ̀yin ọmọ ilé ìjọsìn, gbogbo ẹ̀yin ọmọ ilé ìjọsìn Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ bá jẹ́ pé ń jọ́sìn ní abẹ́ pásítọ̀ yòówù tó ti jáde láti sọ̀rọ̀ burúkú sí àwa tí à ń tà ní kí wọ́n wádìí ikú tó pa Quadri, tó ń gbè lẹ́yìn ẹ̀sìn, tó sọ pé torí ẹ̀sìn ló ń ṣe ń sọ bẹ́ẹ̀, ẹ mọ́ lọ ilé ìjọsìn rẹ̀ mọ́. Lílò ni ò tí ì kàn yín, yóò lu ẹ̀yin náà jọ kan. Ẹni bí ní ìka èèyàn ni.
Kí tiẹ̀ ní dáadáa tá à ń sọ gan? Kí ló ń jẹ́ ẹ̀sìn? What is religion? Kí ló ń jẹ́ ẹ̀sìn gan? Does it exist at all? Ǹjẹ́ ẹ̀sìn tiẹ̀ ń bẹ? Yeah, we need to ask you question. Ǹjẹ́ ẹ̀sìn, ǹjọ́ tiẹ̀ ń bẹ? Check your Bible, check your Quran. Ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ náà, ẹ wọ ẹsẹ̀ fà yín. Ẹ̀yin ọlọ́sàn yẹn bọ̀sán ìléèrè. Ẹ̀yin ẹlẹ́rìndínlógún, ẹ jẹ́ ẹ̀rìndínlógún yín wò. Kí ló ń jẹ́ religion? Religion will exist. Kò sí tó jẹ́ religion. Yes, kò sí tó jẹ́ religion without humanity. Humanity is religion. Humanity is religion. Má ṣe àgbèrè, Ọlọ́run ò níyàwó tó ṣàgbèrè pẹ̀lú. Má ṣe panṣágà, Ọlọ́run ò níyàwó tó ṣe panṣágà pẹ̀lú. Má pànìyàn, Ọlọ́run ò lè pa, Ọlọ́run ò dẹ̀ lè pọ́nmọ́ rẹ̀. Àwa la máa para wa, àwa la máa ṣàgbèrè pẹ̀lú ìyàwó ara wa, àwa la máa ṣẹra wa, àwa la máa parọ́ mọ́ra wa, àwa la máa dìtẹ̀ ara wa tá a fi mọ tí ó jẹ́ pé tó bá dìtẹ̀ yóò máa kò bínú Ọlọ́run. Àwa la máa ṣe dáadáa síra wa tá a fi máa ráàánú Ọlọ́run gbà. Religion without humanity is zero, is nonsense, is absurd. It does not exist. Religion, reason tí religion ò fi exist, tí ò sí religion ni pé Ọlọ́run ò dá religion fún ẹranko. Ẹranko kò kírun, ẹranko kò kí ń lọ church, ẹranko kì í dáfá. You don't get it? Ọlọ́run ò dá religion fún ẹranko. Èèyàn, àwa èèyàn ló dá religion fún. Wọ́n sì fi yé wa pé lọ́jọ́ ìdájọ́, kò sí ìdájọ́ tí wọ́n ṣe fún ẹranko kankan ju pé èyí tó bá kan ara wọn lọ́nà àìtọ́, wọn ò ní kó kàn padà. Èyí tó bá yanra wọn jẹ, yóò ní kó ṣe tiẹ̀ padà, kálukú sì máa lọ, ó tán. Ṣùgbọ́n àwa èèyàn ni wọ́n dájọ́ lé wa lórí. O ò ní wàá rí, ò ń sọ̀rọ̀ ẹ̀sìn. O ò lọ́rọ̀ rí, ò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ara ilé rẹ ò lè sọ̀rọ̀ rẹ dáadáa, ò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Alábàáṣiṣẹ́pọ̀ ò lè sọ̀rọ̀ rẹ dáadáa, ò ń sọ̀rọ̀ ẹ̀sìn. O ò mọ tán pè ní iyì ni. Ọlọ́run ló máa ń fún yàn. Ọlọ́run kì í sì fún alábòsí èèyàn. Ẹni tí ò bá ti ṣàbòsí nìkan ní Ọlọ́run kì í fi sílẹ̀. Alábòsí ẹ̀dá, Ọlọ́run ó fi sílẹ̀. Èèyàn alábòsí rádaràda yìí, ojú yín ti bó, wọ́n ti wú òkú Quadri, kí lẹ fẹ́ sọ? Ojú yín ti bó, ẹ̀yìnkùlé pásítọ̀, wọ́n ti padà wú òkú Quadri ẹ̀yìnkùlé olùṣọ́, kí lẹ fẹ́ sọ? Wọ́n lá sọ̀rọ̀ ńgbà tí Ramoni. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, ṣé ọ̀rọ̀ tó wà ní kóòtù la máa ń discuss lórí social media? Àbẹ́ ẹ̀ mọ́ gbàtẹ́ ẹ̀kú mọ́ṣẹ́ tí èsì pé sẹ́yìn ni ẹ̀ kàn bọ́ sórí social media, ẹ̀ kàn ń sọ̀rọ̀. You are just splitting nonsense. Fúnra ọlọ́pàá ló investigate, fúnra ọlọ́pàá ló investigate ọ̀rọ̀ Abdulrahman nílọrin. Mélòó nínú wa ló mọ̀ sí ọ̀rọ̀ yẹn títí tọ́lọ́pàá fi investigate? Was it not the police that exposed the atrocities of Abdulrahman nílọrin? It was police, because they did their job professionally, diligently, appropriately, and we got to understand that Abdulrahman even no confess for ọlọ́pàá kí any blogger, any social media, any religion bigot before we started putting our mouth. Ọlọ́pàá ṣiṣẹ́ tó yẹ kán ṣe, wọ́n lè gbé lọ sí court. My dear brothers and sisters, what do you expect from us? What do you want us to say? Tell me. Do we supposed to be questioning the police that have done the right thing? Do we supposed to be fighting them? Do we supposed to tell them what to do after they have done the diligent job? What we're supposed to do is to come on social media and appreciate the Nigerian police for doing the right thing, for doing the needful, for carrying out their obligations diligently. That is what we're supposed to do. If you have missed my content, you can come to my channel, Oriyomi Hamzat Rescue Mission. Search back. If you don't know, you ask. Bible said, "My people perish for lack of knowledge." Ó ní àwọn èèyàn mi ń ṣègbè torí pé wọn kò ní ìmọ̀. Knowledge ló lè máa mú ẹnìkan sọ̀sọ́kúsọ. The reason why I'm saying this is for you to know the right thing. Know the truth and let the truth set you free. My dear brothers and sisters, Muslim and Christian, even traditional believers, enough of this trash, enough of this nonsense. Enough of this religion, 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 religion. By religion, I am a Muslim. By profession, I am a professional broadcaster. By religion, I am a Muslim. By profession, I am a professional broadcaster. By calling, I'm an activist. By calling. So, what are you telling us? Ọlọ́pàá ti ṣe tó ẹ kàn ṣe. And mind you, if you care to know, lọ́dọ̀ tí wàá ń bí, àwa ò kì í pick content lórí social media. We don't do that. We don't pick content from social media. We don't pick topic from social media. Anybody that feel like running to us to join him in seeking justice, we are ready. You don't come to us, what do you want us to do? We don't know the nitty-gritty of what we are fighting for. What do you expect us? I mean, what do you expect from us? The people that came to us that, look, Oriyomi Hamzat, this is happening to me. Yeah, bye, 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 ló ti jẹ́. A ti máa ṣe underground investigations wa, a máa ṣe pre-listening and some other things that we're supposed to do. We make some call, we find out that we are fighting for just matter, not ordinary matter, that what we are fighting for is justified. Then we move on with our fighting, with our advocacy. So what are you saying? Please, I am begging you. Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, a ní ká panupọ̀ ká bólè wí ẹni bí olóńfo sí ọ̀dà. O jẹ́ Mùsùlùmí, o jẹ́ Kìrìsìtẹ́nì, o jẹ́ ẹlẹ́sìn àbáláyé, àbí kí wọ́n mọ̀ pé ẹlẹ́sìn àbáláyé náà ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbé sentiment. Forget sentiment. Let's be objective. I can fight anybody that nǹkan wa ò papọ̀, mi ò faramọ́ tó ṣe. Me, I don't think religion when I'm doing that. I can choose anyone to be my person. Tó bá ti pé nǹkan tó ń ṣe ó bá ìlànà mi mu, I don't choose religion. And many of you náà tẹ̀ ń yẹnu fìrí gbígbà màlúù gbé mọ́ngòrò, tẹ̀ ń sọ̀rọ̀ religion yìí, yẹ kúkú ṣe religion yẹn náà, oníṣekúṣe nìyí, onírin ìyà, ó ń sọkúsọ.
Ẹ ti pààyàn, ẹjọ́ ń pààyàn ni ẹ̀yin àti olùṣọ́ tí wọ́n wú òkú Quadri lẹ́yìn kúlé wọn. Ẹjọ́ wà lẹ́nu ẹni, ẹjọ́ ń pààyàn ni, apààyàn ni yín. Wọ́n ti rí òkú Quadri, àwọn tí wọ́n mú sì ti jẹ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹni tá a bá ti rí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì lẹ́gùn wa máa ràn, ẹ máa dájọ́ ara yín bí tẹ́ bá wà. Tó bá jẹ́ good Christian, má wulẹ̀ jẹ́ kéegun mi ọ̀ràn mọ́ tí n bá rọ̀rọ̀ Kìrìsìtẹ́nì. Sọ fún àwọn Kìrìsìtẹ́nì tó bá mọ̀ pé ẹ mọ̀ torí ọmọ ọlẹ́nu ọ̀rọ̀ lórí wa mọ́. Ìwọ tó bá jẹ́ Muslim, tí wọn náà bá rí pé tí n bá rí Muslim lẹ́gùn mi mọ́ ràn, sọ fún wọn pé ẹ mọ̀ torí ọmọ ọlẹ́nu ọ̀rọ̀ lórí wa mọ́. Gbogbo eléyìí ò lè stop wa. The only thing tó lè stop ni pé ká fi wà burúkú lẹ́jẹ́ ayé para wa. À ń sọ̀rọ̀ pé èèyàn pààyàn, ń sọ̀rọ̀ ẹ̀sìn. Humanity first before religion. Humanity first. Gbogbo tó wà nínú Bíbélì pátápátá pátápátá, ìtàn ni. Kódà àdúrà tí ń bẹ nínú Bíbélì, ó rọ̀ mọ́ ìtàn. Gbogbo tó wà nínú Kùránì pátápátá, ìtàn ni. Àdúrà tó wà ń bẹ, ó rọ̀ mọ́ ìtàn. At the end of ìtàn yẹn, Ọlọ́run ó wàá fi warning sí wípé nígbà táwọn báyìí ṣe báyìí, ìníṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀. Ṣé bíbẹ̀ láti rí tàn Sódómù àti Gòmórà? Ìtàn Sódómù àti Gòmórà, ṣé bíbẹ̀ láti rí ẹ ẹ tí wọ́n ń ṣe ìṣekúṣe àwọn ọkùnrin àti ọkùnrin kankan, tó fi di pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sá tí Ọlọ́run dì pẹ̀lú wọn? Ṣé Ọlọ́run fi ń warn wa ni pé káwa má ṣerú ẹ o, torí àwọn tó ti ṣerú ẹ̀ ṣáájú wa, òun pa wọ́n rẹ́, àbí? Was it not in the Bible and the Quran, the journey of Prophet Yusuf, the journey of Joseph? It is the Bible and Quran. Ọlọ́run narrate bó ṣe lo ayé ẹ̀, bí ó ṣe lálàá, bó ṣe gbé bá ṣe wọ́n ń gbọ́ tẹ̀yẹ lọ́kọ̀ọ̀kan. Ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé gbogbo àlákọ́lé yẹn máa ń rọ́ o. Ìtàn yẹn tún tẹ̀síwájú pé bó ṣe padà di ẹni tí ó jẹ́ pé àwọn tí wọ́n ta sóko ẹrú tó padà wá dọ̀bálẹ̀ níwájú ẹ̀. Yes, ìtàn yẹn tún kọ́ wa pé bí òbí bá nífẹ̀ẹ́ ọmọ, kó má máa fi hàn sí àwọn yòókù, kó má bàa kó ọ̀tá fún èyí tó fi hàn yẹn. So ṣé story kan yẹn? Ok, ṣé gbogbo àwọn tó ta Yusuf sóko ẹrú, Joseph, ṣé gbogbo wọn kọ́ ní padà regret fáwọn ta ni? Gbogbo wọn padà regret now. So what are you telling me? What is so sacrosanct in the religion that you cannot understand the religion you choose? Religion is a matter of choice. God has his own, he has the power to make the religion one. Ó lè ṣe gbogbo ẹ̀sìn lẹ́yọ̀ kan. He has the power. Ó kàn ṣe tó wù ní. What's your problem? Humanity, humanity. Forget your religion. Rí ìyà tó bá ń jọmọ nìkejì rẹ bí pé wọ́n ló ń jẹ. Rí ẹni tí wọ́n yàn jẹ bí pé wọ́n náà yàn jẹ. Let's stand up for ourselves. Forget. In fact, I don't know from where that statement comes from. I don't know what touched your medulla oblongata. I don't know. Something is wrong somewhere. I swear. May God heal you. May God heal you. May God heal you. Because Abdulrahman lórúkọ mi, Abdulrahman Adédoyin. Timothy sẹlẹ́ni ó tán, ṣúgà padà já. Téèyàn bá gbé lẹ́yìn èèyàn, ń gbé lẹ́yìn Abdulrahman baba Abdulrahim títún jálàjì, tó tún máa ń ràn yàn lọ Mẹ́kà, tó tún máa ń fáwọn èèyàn lóúnjẹ nínú Ramadan. Not somebody from Celestial Church of Christ, if I were like you. But me, Oriyomi Hamzat, I'm not sent to Muslim, neither sent to Christian, but to humanity. Humanity. Mo dúró ni, torí mo mọ̀ pé ojú yín ó padà bò. Mo mọ̀ pé ojú yín máa padà bò. Ó tán, ó yẹ máa jáde báyìí kí wọ́n máa sọ̀rọ̀. Ó yẹ kí wọ́n sọ̀kò pa yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ religion, ó yẹ wọ́n sọ òkò pa yín ni. Ẹ má bọ̀ kẹ́ wá máa sọ̀rọ̀ báyìí. Ẹ wá máa sọ̀rọ̀ báyìí. Èyí ń sunkún bẹ́yẹn, ọkùnrin ń sunkún bí obìnrin torí pé kò rí ọmọ ẹ̀, ó ń sunkún. Èdè ń sọ̀sọ̀kúsọ. Ẹ lálàáfíà fa. Let's be just, let's be fair, let's be straightforward, let's be truthful. Ní ló lè gbé wa débi tá à ń lọ. Ìjọba ilé yóò da, tọ̀hún ọ̀dà, wọ́n ṣe kìnnì kan, wọ́n ṣe kìnnì kan. Ṣé Tinubu ló pa Quadri báyìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè sọ fáwọn bàbá Quadri pé Ọlọ́run ṣe ní rírí. A lè rí Quadri mọ́ báyìí, òkú Quadri lárí o. Òkú Quadri ni wọ́n ti wú, wọ́n ti padà wú òkú Quadri. Ìgbà yẹn wọ́n sọ pé wọ́n wú, wọ́n ò wú. A graduate, a graduate for that matter, táwọn òbí ẹ̀ ń retí pé káwọn náà máa jẹun rẹ̀. Ẹ̀dẹ̀ dẹ́mi ẹ̀ légbodò, ẹ̀ pàdánù. Where is your conscience? Where is your conscience? Where did you throw it? Where is your conscience? Ẹ dúró níwájú Ọlọ́run lọ́jọ́ kan tẹ́ jábọ̀ gbogbo tẹ́ gbélé ayé ṣe. Ṣé torí owó iná? Ṣé torí ọlá? Torí ọlá, ẹ fẹ́ gun mọ́tò nílá, ẹ fẹ́ jẹun tó wù yín, kẹ́ ẹ padà lọ ṣe gáàrẹ̀ dànù. Tó yẹ pé téèyàn méjì bá téèyàn kan tó bá jẹ́ ń jẹ èèyàn méjì, yóò ṣe gáàyàn mẹ́fà, yóò mọ̀ dọ́tẹ̀lẹ̀ ni, torí kó ti overloaded kó ń kọ́ lónìí. A ti rí òkú Quadri, wọ́n ti wú òkú Quadri. Ní ìjẹta, mo bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìpè kan, mo dẹ̀ ń rí àwọn nǹkan kan tí wọ́n fi ránṣẹ́ sí mi tó fún mi ní assurance pé lódodo àárí Quadri láìpẹ́, àkànlé mọ́ rí láàyè ni. Ẹni yẹn fẹ́ kí n come out live, kí n tètè sọ, ṣùgbọ́n mi ò sọ ọmọdé mọ́ nídìí iṣẹ́ yìí láyé tí social media dé yìí. Mo dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá gan, mo mọ àwọn ìgbésẹ̀ kan téèyàn lè gbé, because lórí ọ̀rọ̀ Timothy, I learned a lot of lesson. I know there are some steps that could obstruct the investigation of police, so I took my time. I knew it's going to come out like this, and I wanted to see the end of the investigation before I come out for these people. Please, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká sọ òdodo, ẹ jẹ́ ká dúró ti òdodo, ẹ dẹ̀ jẹ́ ká ṣe òdodo. Gbogbo ẹ̀yin apààyàn tẹ́ ń pera yín ní pásítọ̀, èmi ò sá fún yín o. Gbogbo ẹ̀yin apààyàn tẹ́ ń pera yín láàfáà, èmi ò fọ́ fún yín o. Gbogbo ẹ̀yin apààyàn tẹ́ ń pera yín lóníṣẹ̀ṣe, èmi ò kó yín jẹ o. A ní pásítọ̀ gidi tó jẹ́ pé iná Ọlọ́run jó lára wọn, wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n dẹ̀ ń sìn, wọ́n dẹ̀ ń ṣe tiẹ̀, Ọlọ́run dẹ̀ ń dá wọn lóhùn. Wọ́n ṣe sùúrù débẹ̀ ni o. It is not automatic. A ní àfáà tó jẹ́ pé Ọlọ́run ní bẹ̀ tí ń pè, tọ́lọ́run dẹ̀ ń dá lóhùn. Wọ́n ṣe sùúrù débẹ̀ ni o. It is not automatic. Mo dẹ̀ ń confirm ẹ̀ fún yín pé a ní oníṣẹ̀ṣe tó confirm, tó dẹ̀ ń jẹ́ bí iná. Wọ́n ṣe sùúrù débẹ̀, wọ́n ṣàbòsí ni o. Gbogbo àwa tójú bá ń kán, tá a fẹ́ fi ojú sí àfa àbójú láti máa báyé jẹ́, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ kú jẹ́ àmọ́ tẹ́ ń ṣe. Gbogbo àwa tójú bá ń kán.
Tá a fẹ́ fi ṣe pásítọ̀ bójú láti máa báyé jẹ́, ẹ kú òǹbẹ̀, ẹ já mi tẹ́ ń ṣe. Gbogbo òwò tó ọ̀kọ́ fáyanjú, tó ọ̀kọ́ ṣègùn yanjú, tó yẹ pé aburú bẹ̀ ló ń mú káàkiri tó ń lò jákúkú mọ̀ lóníṣẹ́ bí. Ẹ má fi ba orúkọ àwọn tó ń ṣe dáadáa jẹ́. Ẹ̀yin èké pásítọ̀, èké àfa, èké babaláwo, ẹ má fi ba orúkọ àwọn tó ń ṣe dáadáa jẹ́. Stop coming out for me. If you don't want to see the wrath of God, if you don't want to see the wrath of God, think twice before you talk. Ọ̀rọ̀ tí ọmọ rẹ ọmọ gbọ́rọ̀ láti ọmọ pé, "But daddy, why did you say this?" Ọmọ ọmọ, "Ah, daddy, I learned you did this." Tó wà máa mi níbi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bí ọba wà, wọ́n ní, "Wow, I'm disappointed in you. Why did you say this? Are you referring to this man? Are you referring to this matter? So how did you feel at the end of the investigation when the man you are trying to defend later found culpable? How did you feel?" Màmá wò dáhùn rẹ lọ́jọ́ náà. Ọmọ Nàìjíríà, ó dọwọ́ wa o. Ẹ jẹ́ àjọ túnlẹ̀ ṣe níwọ̀n bá abágbára kálukú wa bá ti mọ. Ẹ jẹ́ àjọ túnlẹ̀ ṣe. Ọwọ́ ti ba olùṣọ́. Ìgbà tá a fáwọn ọlọ́pàá láàyè, wọ́n ráàyè ṣiṣẹ́ wọn, wọ́n dẹ̀ ti ń jẹ́wọ́ irú ikú tí wọ́n fi pa Quadri. Iná ni wọ́n fi mú wọn débi táwọn sin sí. Ìwádìí ń tẹ̀síwájú kọ̀ àbí à ń retí ọjọ́ tá a lọ kóòtù lókù. Tó bá kù kan tó ká àwọn tó kù ni, à ń retí ọjọ́ kóòtù lókù. Àwa ṣe tiwa, inú wa dẹ̀ dùn pé Ọlọ́run ó fi sẹ́yìn wa, ó dẹ̀ vindicate wa. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ọ̀pọ̀lọpọ̀ matters like this ló ti gbọ́dọ̀ wa kọjá tí ó padà dariwo lọ títí tó fi yanjú. Ariwo gì kọ́lá ayé jíjẹ. Táwọn ọlọ́pàá bá ti ṣiṣẹ́ wọn, á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ṣe. Ibi tó bá ti ń rí bákan lójú wa ni la máa ń pariwo, la máa ń lọgun. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ mi ní dárúkọ yín, SAN tí wọ́n ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí lábẹ́nú, wọn fẹ́ ká dárúkọ wọn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àti gbogbo ẹ̀yin tí a bá sọ̀rọ̀ lábẹ́nú tẹ́ ẹ sì gbégbèsè, gbogbo bọ́tìn tẹ̀tẹ̀ ó dún, a sì ti rí result níta wà after náà nìyẹn. A kú lè dá Quadri padà, a lẹ́mìí ta fún wọ́n ti pa, wọ́n ti pa gbé, ṣùgbọ́n ìdájọ́ òdodo òun là ń béèrè fún. A kí bàbá Quadri, a kí ìyá rẹ̀, a kí ẹ̀gbọ́n, a sì kí àbúrò. Ó dà pé làkọ́bí òun làkọ́bí. A kí àwọn àbúrò rẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú àpamọ́ra, ẹ pẹ̀lẹ́, àní rírú ẹ̀ mọ́. Sówó tẹ́ ẹ ti ná kó tó di pa padà rí òkú Quadri ní ká sọ ni, àbí dààmú tẹ́ ẹ ti dààmú, fòró wàhálà, àbí oríṣiríṣi ní tẹ́tí yín ti gbọ́ àti tójú yín ti rí tí ò lè dùn mọ́ ni. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ara fẹ́ra kù, àní rírú ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì dìde fún kí yásá àrí Quadri, tẹ́ ẹ̀ dá àwọn onísọkúsọ ẹ̀dá lóhùn, tẹ́ ẹ̀ kì í ṣe religion bigot, tẹ́ ẹ jẹ́ni tó nígbàgbọ́ nínú òdodo, tẹ́ ẹ jẹ́ni tó nígbàgbọ́ nínú ẹ̀sìn yín, ṣùgbọ́n tí ò dín ìjọmọnìyàn yín kù. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan ni o.